Gbogbo àpilẹ̀kọ ni àkọsílẹ̀ ni. Ohunkóhun tó bá ṣẹlẹ̀ sí ọ̀rẹ́ àti ìpìlẹ̀kọ. Tó bá ṣẹlẹ̀ sí àwọn tó bá pàdé gbogbo àpilẹ̀kọ ni. Àkọsílẹ̀ rẹ ni o. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ á padà já sáyọ̀ ní. Àpilẹ̀kọ. Ohunkóhun tó bá ṣẹlẹ̀ sí ni láyé bá ṣe kọ́ pé yóò rí nìyẹn. Àpilẹ̀kọ lè yóò. Ìrìn àjò gbogbo ẹ̀dá láyé. Bá ó ṣe rìn, bá ó ṣe lò, àti ìpìlẹ̀kọ. Ewé kan ò ní jábọ́ kélédùà máa mọ̀ sí. Ewé kan ò lè jábọ́ láyé kélédùà máa mọ̀ sí. Bá ó ṣe rìnrìn wa láyé adẹ́dá mọ̀ sí o. Ìṣẹ̀lẹ̀ kan ò ní. Àwọn ọ̀nà tá ó gbà lọ́lúwa ti pilẹ̀ kọ́. Gbogbo ìrìn àjò wa pátá lọ́lọ́run ọba fúnra rẹ̀ pilẹ̀ kọ́ ni. Àpilẹ̀kọ. Ìrìn àjò gbogbo ẹ̀dá láyé. Bá ó ṣe rí, bá ó ṣe rí o àti ìpìlẹ̀kọ. Ohunkóhun tó bá ṣẹlẹ̀ sí ọ àti ìpìlẹ̀kọ. Àpilẹ̀kọ ni. Àwọn tó bá pàdé gbogbo àpilẹ̀kọ ni. Àkọsílẹ̀ ni. Ohunkóhun tó bá ṣẹlẹ̀ sí ọ̀rẹ́ àti ìpìlẹ̀kọ. Àwọn tó bá pàdé gbogbo àpilẹ̀kọ ni.
Súnkànmí, kí ló ṣẹlẹ̀? Ṣé o sì ń sùn ní? Gbogbo nǹkan tó wà nílẹ̀ tá a máa kó lọ ló kó lóyìn náà. Kí ló ṣe? Ṣé kò wẹ̀ ká jọ lọ síbi táwọn lọ ni?
Ó wù mí náà, very soon ló wù mí. Gbogbo ẹ̀kọ́ sún èmi náà nínú. Ṣé báwa là ń wá ìmọ̀ kún ìmọ̀? Àwọn àgbàlagbà náà dẹ̀ ti sọ wọ́n lẹ́yìn tí ẹ̀gún bá gún lẹ́sẹ̀ ló máa ń ṣe láńkàláńkà tálábẹ́ lọ. Kò sẹ́ni tó máa bá wa ṣe náà, àwa náà la máa ṣe fúnra wa.
Ìgbà tó bá ti mọ̀ bẹ́ẹ̀, dìde ó yá, dìde lẹ́ẹ̀kọ́ jẹ́ ká lọ.
Ominú kọ̀ọ̀kan mi náà ní jàre.
Súnkànmí, kí ni nǹkan tó ń kọ́ ẹ lóminú?
Ok, jẹ́ kí a jọ wò báyìí. Ṣé o mọ̀ pé bí ẹni fàkókò èèyàn ṣòfò níṣẹ́ ìwádìí jẹ́ ni? Of course now, ànáwó, àtúnára. Láfítà tá a bá wá ṣe gbogbo àwọn ìwádìí wa tán, jẹ́ ká gbà wípé ìwádìí tá a ṣe náà ó ṣèso rere. Mélòó nínú àwọn ìwádìí táwọn èèyàn ti lọ ṣe làwọn olùkọ́ fúnra wọn tó ń gbé yẹ̀wò kó tó wá kan àwọn ìjọba débi tó máa jẹ́ kó máa wúlò fún wọn? Léyìí tó túmọ̀ sí pé gbogbo nǹkan tá à ń ṣe ń sìn náà ó waste ni. Then apart from ọ̀pọ̀lọpọ̀ waste láàrin èmi àti ẹ̀ ń sìn, mo lè mú dá ẹ lójú pé tá a bá ṣe tán sìn, a lè ríṣẹ́. Àwọn ọmọ wọn náà máa rí.
Súnkànmí, òótọ́ ọ̀rọ̀ wà nǹkan tó sọ, bọ̀sí nǹkan tí èmi fẹ́ kó jẹ́ ká mọ̀ ni pé títí láéláé ni project máa wà. Títí láéláé làwọn students máa máa ṣe project. Nítorí pé nípa ṣíṣe ìwádìí wọn, òun ni wọ́n ṣe máa ń ṣe àwárí ìmọ̀ ọ̀tun. Sórí tèmi àti ẹ bá ṣe project, jẹ́ ká gbà pa máa gain nǹkan bẹ́ẹ̀. Nǹkan tá máa gain ni pé kò sí bó ṣe fẹ́ rí láyé, bẹ́ẹ̀ bá ṣe lè ṣe àwárí ìmọ̀ ọ̀tun láyé, bẹ́ẹ̀ ni ọgbọ́n àti ìmọ̀ ẹ̀ ṣe máa kún tó. Ṣé wàá rí nípa ìkejì tó sọ nípa pé iṣẹ́ òrìṣẹ́, jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Jẹ́ kémi àti ẹni gbàgbọ́ pé nínú àwọn ìwọ̀nba tó máa ríṣẹ́ yẹn lèmi àti ẹ wà.
Àmín o, àmín, àmín. Àmín o jàre, ṣe ló dàbí pọ́rọ̀ tó sọ, ìwọ kan bomi tútù sọ́kàn mi, gbogbo àtẹ̀gbọ́n mi fúyẹ́ straight.
Àfi sùúrù. Jẹ́ ká ti máa lọ. Èmi náà ti pe dáàdì mo dẹ̀ jẹ́ kó mọ̀ pa máa tó lọ́dọ̀ wọn sí.
Okay.
Tó bá pàdé gbogbo àpilẹ̀kọ ni. Àkọsílẹ̀ ohunkóhun tó bá ṣẹlẹ̀ sí ọ̀rẹ́ àti ìpìlẹ̀kọ. Tó bá ṣẹlẹ̀ sí àwọn tó bá pàdé gbogbo àpilẹ̀kọ ni.
Group tilẹ̀kùn rí mọ́ mi tì.
Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ á padà já sáyọ̀ ní.
Ẹ mọ́ má ṣẹlẹ̀ sórí ìwọ ni màá bá sọ̀rọ̀ o. Dédé wọn máa bá mi sọ gidi sọ́rọ́ ọmọ yòówó yìí. Bàbá rẹ̀ pa yé dùn kí mi wá jẹ. Ẹ bẹ́ẹ̀ dédé béèrè yẹn bá fẹ́ béèrè màmá dá yín lóhùn.
Thank you, sir. Nípa àwọn ẹ̀kọ́ tí a kọ́ sà, a gbọ́ wípé iṣẹ́ ìṣẹ̀ǹbáyé pọ̀ rẹpẹtẹ débi tí ò lóǹkà. A dẹ̀ tún kọ́ wípé àwọn ọ̀làjú ti jẹ́ kí gbogbo àwọn nǹkan yẹn change. A wá fẹ́ kẹ́ ẹ put wa through, kẹ́ jẹ́ ká mọ àwọn iṣẹ́ ìṣẹ̀ǹbáyé tó wà.
Báwa o ṣe rí ń ọ̀làjú ń ò bàjẹ́ mọ́ wa lọ́wọ́ èṣe ká iṣẹ́ ò sọmọ Yorùbá dẹni kò tiẹ̀ dẹ̀ níran mọ́ rárá. Léyìí ò gbẹ̀sìn lọ́wọ́ wa iṣẹ́ ò tún bá yé wa jẹ́. Ṣe rí ọ̀làjú iṣẹ́ ò sọ dédé ọmọ Yorùbá dá láìka sí. Ìwọ dédé gbogbo ohun àjogúnbá iṣẹ́ àpáti pátápátá yìí kò lè wúlò.
Lára iṣẹ́ yẹn wá béèrè pé iṣẹ́ ìṣẹ̀ǹbáyé lára rẹ̀ yìí rè àgbẹ̀dẹ yẹmi ṣe, lára rẹ̀ ní ẹ̀yìn àmọ́, lára rẹ̀ rè apẹ mímọ́, lára ẹ̀rọ wa irú apẹ̀rẹ̀ lára ẹ̀rọ wa, iṣẹ́ ọnà lára ẹ̀rọ wa, ọṣẹ ìwẹ̀ lára ẹ̀rọ wa, ṣé wá rí aṣọ wíwùn lára ẹ̀rọ wa, ọ̀pọ̀ bẹ́ẹ̀ dédédé. Àmọ́ ọ̀làjú ó ti jẹ́ ká gbàgbé dédé rẹ̀ wọ́n fàrí.
Ẹ sà, kí ni nǹkan tí wọ́n pè ní iṣẹ́ ìṣọ̀nà ọ̀nà?
Sórí iṣẹ́ ọnà yìí mo dárúkọ lẹ́ẹ̀kan yẹn, ah, iṣẹ́ gidi wa, àmọ́ ẹ lè yẹyin torí lágbègbè wa yìí, iṣẹ́ ọnà yẹn èdè fi bẹ́ẹ̀ nìyí mọ́, kódà ìgbà yìí. Ṣùgbọ́n kó bá jẹ́ Ọ̀yọ́, kéèyàn bá dágbègbè Ọ̀yọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, iṣẹ́ gidi wa o. Kódà mo sì máa wọn ẹbí kan yìí jẹ́ pé iṣẹ́ yẹn àwọn ìṣeré kọ́ kò níṣẹ́ mi láyé, ṣùgbọ́n lọ́lùgbẹ̀rẹ̀ wa ń bí ọ̀làjú ti gbà lọ́wọ́ wa.
Ẹ bàbá Ìkéré, ẹ má bínú o, mo fẹ́ béèrè pé àwọn ìdílé tẹ́ dárúkọ yìí, ṣé èmi àti ọ̀rẹ́ mi lè rí wọn ká lè ṣe ìwádìí wa kúnná lórí project tá à ń ṣe lọ́wọ́ nígbà tó jẹ́ pé ṣé táwọn yàn láàyò nìyẹn sá?
Ààrẹ lẹ́rùn rẹ̀ lẹ́rùn rẹ̀ àrẹ ó máa mo dárúkọ náà, Ọ̀yọ́ wà, Ọ̀yọ́ Òjò pàṣẹ kẹrẹ ọmọ Àtìbà, Ọ̀yọ́ Aláàfin èèpà ìlú ìyá Adéyẹmí Aláàfin kò tí ń jọba. Kábíyèsí, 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 kábíyèsí. Ṣẹ́rí ẹni mo pè yẹn ikú bàbá yẹyẹ kí mo ṣe pé rẹ̀ iṣẹ́ yẹ kára sùn. Yẹ wá rí, ṣùgbọ́n lórí ìbéèrè yẹn béèrè o, ká ẹ bá kí lè padà wá o, ọ̀nà àbáyọ wà o. Ṣẹ́rí kéèyàn bá dọ̀yọ̀ lé ní níbikíbi iye ọkọ̀ bá ti jáyọ̀ yẹn kó jẹ́ Ọ̀yọ́ o, kéèyàn kan sọ pé òun ń lọ lé ẹ àwọn ẹbí olíṣọ̀nà o, ìṣọ̀ máa pé bẹ̀rẹ̀, àmọ́ iṣẹ́ ìṣọ̀nà ẹ̀kan nìkan kọ́ náà máa ń ṣe o. Àwọn náà la tún máa ń pè ní àsíndẹ̀mádé, àwọn máa tún síndẹ̀mádé. Ìkí inú méjèèjì kéèyàn bá béèrè, mo fi ń dá yín lójú. Kódà iṣẹ́ máa tọ́ka pé ilé wọn rè adé, wọ́n gbajúmọ̀ bí ìṣàánú ẹlẹ́ta wa. Àwọn tí ṣe dọ̀la wọ́n sì ṣe wọ́n yìí fi àmọ́ ọ̀làjú lè gba dédé nǹkan jẹ́ mọ́ wa lọ.
Bẹ́ẹ̀ ni, ìdílé Asíndẹ gbayì ju ìṣáná ẹlẹ́ta lọ. Ìdílé Asíndẹ tí ń fawọ́ dára lóríṣiríṣi, bó sì ń ṣe fónílé ló ń ṣèlú fún àlejò. Asíndẹ máa ń fi iṣẹ́ ọnà dára fún àwọn lọ́balọ́ba láàrin ìlú, ó sì máa ń rán bàǹtẹ́ òǹdè fún àwọn akọni. Ah, ibi tí Asíndẹ ṣiṣẹ́ ọnà dé, wọ́n fún láyà, wọ́n fún lówó, ó wá yan fàǹdà kiri láàrin ìlú.
Interesting. Nice one.
Kò sí àyọkúrò kankan ní nǹkan tó ti ṣàlàyé fún yín nípa ìdílé wa. Àfikún kan ṣo ni mo fẹ́ fi kún. Ṣé rí gbogbo àwọn ọmọ kéèké àdúgbò agboolé wa àti oyún inú pàápàá, gbogbo wọn ni wọ́n máa nífẹ̀ẹ́ sí láti ṣe iṣẹ́ ọnà nítorí iṣẹ́ ọlà ni.
Sir, ẹ jọ̀ọ́, kí ni àwọn nǹkan tí iṣẹ́ ọnà dá lé lórí gangan? Mo mean wípé àwọn iṣẹ́ tí ẹ máa ń ṣe gangan gẹ́gẹ́ bí oníṣọ̀nà.
Ah, ó pọ̀. Ẹni tó bá ti dé ààfin ọba lóríṣiríṣi á rí oríṣiríṣi ère tí àwọn oníṣẹ́ ọnà ṣe lọ́ṣọ̀ọ́, bí ère òòṣà, bí ère àwọn baba ńlá àwọn ọba tó ti wàjà ṣáájú ọba tó wà ńbẹ̀. Oríṣiríṣi àrà ni a máa ń fi igi ṣe lọ́jọ̀ọ́ sí ààfin. Àti wípé a tún máa fi ń ṣe, a máa ń fi igi dára fún àwọn ọlọ́lá láwùjọ àti àwọn ọ̀tọ̀kùlú láti jẹ́ kó mọ irú èèyàn tí wọ́n jẹ́. A máa ń ṣe igi lọ́ṣọ̀ọ́ ní ẹ̀yà ẹranko bíi àkùkọ, bíi erin, bíi àgbò, bíi oríṣiríṣi nǹkan. Bá ṣe máa ń ṣe nìyẹn. A máa ń lo oríṣiríṣi igi o. Lára wọn náà ni bí igi ọ̀mọ̀, ọ̀gànwó àti ìrókò. Lára iṣẹ́ ọnà náà ni igbá fínfín wà. Èyí wọ́pọ̀ láàárín àwa tá a wà ń lu Ọ̀yọ́ tí ẹ wà yìí.
Thank you, sir. Thank you very much. But if I may ask, sir, àwọn kí lẹ máa ń lò láti fi gbẹ́ ère, láti fi ṣe àmì sígbà tí máa fi ń dára sára gbá yẹn, sir?
A máa ń ṣe àmúlò ọ̀bẹ ìfá, ọ̀bẹ afínná àti lẹ́ẹ̀dì.
Ẹ sà, yàtọ̀ sí àwọn iṣẹ́ tí ẹ ti dárúkọ fún wa pé àwọn oníṣọ̀nà máa ń ṣe, ǹjẹ́ àwọn iṣẹ́ míì tún wà tó jẹ mọ́ iṣẹ́ ìṣọ̀nà tí ẹ ò tí ì sọ fún wa rárá? A fẹ́ kẹ́ bá wa tàn mọ́lẹ̀ sí, sà.
Àwọn oníṣẹ́ ọnà tún máa ń ṣe oríṣiríṣi iṣẹ́. Àwọn oníṣẹ́ ọnà máa ń ṣe àmúlò awọ. Awọ mẹ́ta sì ló gbajúmọ̀ jù: awọ àgbò, awọ ewúrẹ́ àti awọ màlúù. A máa ń fi rán àpamọ́wọ́ owó fún àwọn oníṣòwò. A máa fi ń ṣe àkọ̀, a máa tún fi ń ṣe òǹdè àti ìgbàdí fún àwọn akọni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A tún máa ń ṣe àmúlò ìlẹ̀kẹ̀ láti ṣe ká ti sín idẹ sí ara adé, ọ̀pá, ìrùkẹ̀rẹ̀, ṣẹ̀kẹ̀rẹ̀, bàtà ọba àti lóríṣiríṣi.
Ọ̀rẹ́, mo ṣe wá gbà yìí pé alákìísí àti àìbìkítà ló jẹ́ kí ìfàsẹ́yìn dé bá iṣẹ́ ọnà nílẹ̀ Yorùbá. Because tí kò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ṣé o mọ̀ pé ọ̀nà kan gbòógì tó lè máa jẹ́ kí ọrọ̀ ajé tẹ̀síwájú oníṣẹ́ ọnà ò bá jẹ́ nílẹ̀ Yorùbá? Ká ní kò ń ṣọ̀làjú rádaràda tó kàn lọ dá gbogbo ẹ̀ lẹ́yìn ni. Gbogbo nǹkan tó ń sọ, very interesting.
Ọ̀làjú ni o.
Of course.
Nítorí pé ọ̀làjú ló jẹ́ kí gbogbo nǹkan bọ́ sódòdì. Ẹ jọ̀ọ́ má bínú. Ẹ sà, gbogbo àwọn nǹkan tí ẹ dárúkọ fún wa yìí àti àwọn iṣẹ́ tẹ̀yin ti ṣe gẹ́gẹ́ bí oníṣọ̀nà, ǹjẹ́ ó ṣeé ṣe fún àwọn méjì láti rí wọn sàn?
Yeah.
Kò sí wàhálà. Bẹ́ẹ̀ bá ṣe tó
Ẹ ṣé, thank you so much.
Àkíyèsí mi ni pé gbogbo project àwọn student máa ṣe pátápátá, lẹ́yìn tí wọ́n bá ti kọ́ tán, ìṣe ni àwọn lecturer máa ń gbà tí wọ́n máa lọ́wọ́ àbádọ́ ẹ̀ síbì kan. Ìdí nìyí tí mo ṣe fẹ́ fi òkò kan pa ẹyẹ méjì, wípé yàtọ̀ sí project tí èmi àti Súnkànmí ṣe lọ́wọ́ yìí, mo lè lo ẹ̀rí ìwádìí mi láti ṣe àgbékalẹ̀ ìtàn eré oníṣe kan èyí tó ní ṣe pẹ̀lú iṣẹ́ ọnà tí ó dẹ̀ tún jẹ́ ẹ̀kọ́ fún àwọn aráàlú. Àbí kí ni nǹkan tí ìwọ rò sí?
Nǹkan tó sọ yẹn, mo get point níbẹ̀. As in, ó really really make sense. Ilé àti ẹ̀jẹ̀ kò fún àwọn olùkọ́ wa pé gbogbo findings wa kó má bàa já sọ́sán. Mo get ó ní point.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, mo máa gbìyànjú. Màá ṣiṣẹ́ lé lórí.
Bá ó ṣe rìnrìn wa láyé adẹ́dá mọ̀ sí o. Àwọn ọ̀nà tá ó gbà lolúwa ti pilẹ̀ kọ́. Àpilẹ̀kọ o, àpilẹ̀kọ o, ìrìn àjò
Ẹ ra mà, ẹ káàárọ̀ mà.
Mr. Òkìkí, ẹ kújọ́ mẹ́ta.
Ẹ ra mà. Ẹ káàárọ̀ mà.
Báwo ni tí ṣe wà pa?
Adúpẹ́ fọlọ́. Adúpẹ́ mà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ má bínú pé mo ní kí sáré ka yín mọ́ mà.
Ẹ wò.
Ẹ mo rò pé kí tó lọ sí ọ́fíìsì lọ́dọ̀ àwọn dádì lọ́hùn. Mo ní kí sáré yọjú sí yín ni mà pé kí n béèrè àbájáde meeting tí dádì àtàwọn management wọn ṣe lórí ọ̀rọ̀ wa mà.
Ah, ẹ wo Mr. Òkìkí, mo try gan o. Àmọ́ gbogbo ìgbìyànjú mi ó kàn bọ́ sí pàbó ni. In fact, gbogbo bí mo ṣe bá dádì sọ̀rọ̀ títí títí tí wọ́n kàn sọ fún mi wípé Mr. Adémọ́lá ló fẹ́ gbéṣẹ́ yẹn fún.
Démọ́lá again?
Again, bí mi náà ṣe sọ nìyẹn o, wípé ah, kí ló dé tó jẹ́ Mr. Adémọ́lá lẹ tó fẹ́ gbéṣẹ́ yẹn fún?
But esma, torí pé ẹ mo mọ̀ pé ẹ̀yin jẹ́yàwó wọn ni mo ṣe wá so mọ́ yín lẹ́sẹ̀ mà pé meeting tẹ́yin bá bá wọn ṣe nílé lọ́wọ́ òru ó máa dùn ju etí àwọn àtàwọn management máa ṣe lọ.
Èmi náà sọ bẹ́ẹ̀ o.
But esma, ẹ ti gbàgbé pé ti etí jọ́sìn yẹn náà, bí ẹ ṣe ń sọ náà nìyẹn pé Mr. Ademola ni gbogbo àwọn board members wọ́n sọ pé kí wọ́n gbé fún, but eléyìí máa kó jẹ́ kó tún kọ́ Mr. Ademola máa ẹ mà proposal títí wá síwájú títí Demola dé ọ̀dọ̀ wọn.
Wọ́n ní proposal tẹ kọ wá, wọ́n lówó ẹ̀ kéré, pé ti tàwọn Adémọ́lá pówó ẹ̀ pọ̀ ju tọ̀dọ̀ yín lọ, pé so tàwọn Adémọ́lá tó pọ̀ yẹn póun lọ́ máa gbé fún, so that àwọn máa lè ṣe dáadáa ju tọ̀dọ̀ yín tó kéré lọ.
Ah, àwa kan kì í ṣe báwa náà lè gbowó tó pọ̀ mọ́ àkọ́kọ́ yẹn wípé kí ẹ kọ́ má dàbí pé ní pé
Mi mọ nǹkan tá a fẹ́ ṣe sí i, but the only thing tí mo kàn fẹ́ fún yín nímọ̀ràn ni pé kẹ́ take it easy.
Ṣẹ́ni tí mi bá fi lè gba iṣẹ́ yìí wá sí company wa mà, àwọn ọ̀gá mi máa rí mi bíi pé mo fi iṣẹ́ ṣeré ni mà.
Tó bá máa fi dẹ́lẹ̀ kẹta, mo promise pé gbogbo best mi ni màá lò láti lè ní pé kíṣẹ́ yẹn kó bọ́ sí yín lọ́wọ́.
So ẹ má bínú, ṣe ti gbọ́? Àbí bíi pé máa yẹn nǹkan mi wá ń di ẹ, Mr. Ademola, Mr. Ademola ni gbogbo wọn ń pariwo. Ẹ.
Yes ma, ẹ ok, ẹ ṣé ma.
So ẹ take care easy, ṣe ti gbọ́? Mo promise lẹ́lẹ́kẹta pé ẹlẹ́kẹta yẹn ò lè rí bẹ́ẹ̀, ṣe ti gbọ́? Ẹ take care easy, ẹ take care, kẹ́ bá mi kí gbogbo ilé, ṣe ti gbọ́?
Yes ma. Olórí burúkú ni Démọ́lá yìí. Hello Kẹ́misọ́lá. Hello Kẹ́misọ́lá. Wo, mi ò rò pé mo máa padà wá sọ́fíìsì mọ́ báyìí. Báwo rí, mo fẹ́ máa lọ sílé ni, mood mi ò dáa rárá. Tàbá rà lọ́la, máa explain fún ẹ. Gbàálẹ̀ kínní, gbàálẹ̀ kejì, bójú ọ̀hún bá fọ́, ó máa máa wò báyìí báyìí ni. Ìgbà kejì eléyìí sìn tó lórí kórí Démọ́lá yìí tó gbaṣẹ́ lọ́wọ́ mi. Kí ló dé tó ń dùbò mi káàkiri? Àfàìmọ̀ kó má lọ jẹ́ pé oògùn lolórí kórí yìí fi ń gbàjẹ́ lẹ́nu mi o. Tí mi ò bá yìí ti wá nǹkan ṣe sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọlọ́mọ yẹn kò padà sọ lu ẹ̀dá láìmọ̀ ṣe. Ok, kó tó sọ pé ó máa lé mi láyé, èmi gan wá wọ́rọ̀ kọ̀ fi ṣàdá. Kí ni ìtumọ̀ báyìí? Báwo ni picture Démọ́lá ṣe máa jọ mí? Ló máa gbé gbogbo ẹ̀ ló pa mí.
Yes, so mo ti gbọ́ Adémọ́lá. Ṣebí tí èèyàn bá ń tàn mí, èmi fúnra mi ṣáà lè máa tàn àtùpà. Àbí? Okay, no problem. Ṣé ti gbọ́? Ẹ jọ̀ọ́ má bínú, ṣe kọ́kọ́ fún mi. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ later. Ṣé ti gbọ́? Yes. Alright. Go take care. Yeah, bye.
Ah, ah. Ìwọ àti Adé ìṣà, àìfàìmọ̀ kẹ́ má bọ̀rọ̀ yín débi kan.
Ọ̀rẹ́ mi, kò síbi kankan tá a fẹ́ bọ́rọ̀ wá dé. Sórí, èmi kàn ń fi ọ̀rọ̀ Adémọ́lá cash fund lásán ni. Yes, nítorí pé láti ọjọ́ tí èmi àti ẹ̀ ti mọ́ra, ariwo nǹkan tó máa ń pa fún mi ni wípé iṣẹ́ ni ò jẹ́ kí èmi àti òun ráyè ríra léni o, òun ò jẹ́ ká ráyè ríra lọ́la o. Wo, èmi dẹ̀ ti ka ọ̀rọ̀ ẹ̀kún pé tó bá wùn kó wá, tó bá wùn kó má wàá rí mi, wàhálà tiẹ̀ nìyẹn. Mo ti gbé gbogbo ọ̀rọ̀ ẹ̀ kó lọ́kàn mi jàre, ọ̀rẹ́ mi.
Èmi náà ní wọn lọ́wọ́ jaburata. Wọ́n á níyàn nílé báyìí, wọ́n máa da kàlámù lóde.
Lẹ́yìn tó bá ti bímọ síbì kan tán, wọ́n máa wá ẹni tó máa fi dí gẹrẹwu síbì kan. Èmi ò dẹ̀ kúkú bá wí ń tèmi. Gbọ́nà, orí Ìbàdàn kan ló ti sọ fún mi pé ẹ ti pàdé ni. Báwo ló ṣe expect kó máa hùwà? Àbí ẹ ríra yín rí?
Òwò ọ̀rọ̀ ẹ ṣẹ̀ṣẹ̀ yé mi sí i. Báwo ló ń gan fúnra rẹ ṣe lójú ẹkùn tètè sí mi? Wọ́ ọ̀rẹ́ mi, kò lè fẹ́ bá mi try gbogbo rubbish tó ń ṣe yẹn o. Ó mọ orí èèyàn tó ní nà.
Ẹ ká gbọ́rọ̀ tẹ̀ yẹn tí sẹ́gbẹ̀ẹ́ kan. Ọ̀rẹ́ mi, ṣé o ò wòye pé nǹkan ṣẹlẹ̀ níbi iṣẹ́ wa? Ah, kí ni Òkìkí lè ṣe fún MD tó fi takú kanlẹ̀ pé Òkìkí ò ní bá wọn lọ sí ìdánilẹ́kọ̀ọ́ ní Germany?
Kò sí ìdí méjì. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni wípé bá a ṣe ń yọ só, òun la máa ń yọ gbọ́ o. Àwọn alákòóso iléeṣẹ́ ti mọ̀ wípé Òkìkí ti ń plan láti lọ dá iléeṣẹ́ tiẹ̀ sílẹ̀. Wọ́n dẹ̀ mọ̀ wípé Òkìkí gangan ó ní ẹ̀mí iléeṣẹ́ wọn. Ìtorí ẹ̀ ni wọ́n ṣe fẹ́ lose ẹ̀ o. Ó ní wọ́n ṣe ní limit ẹ̀ kó má bàa yí wọn lágbòdà síná lẹ́yìn ọ̀rẹ́ yìí. Dẹ̀ máa wò ó, èmi fúnra mi ti máa ń bọ́ Òkìkí sọ̀rọ̀ wípé kó má ṣe kínní láṣẹ wọn. Nítorí pé láti bí last week ló ń fúnra rẹ̀ ti plan láti resign níbi iṣẹ́. Èmi ni mo yarí fún pé kó má ṣe bẹ́ẹ̀ o.
Hey, nípò táwọn kan ń wá pẹ̀lú àdúrà láì sinmi. Ah, ó parí.
Báyé ṣe rí nìyẹn, ọ̀rẹ́ mi o. One man's meat is another man's poison.
Wọ́n ṣé o ti ṣe tán tiẹ̀?
Yes, I'm set.
Okay, yeah, let's go.
Okay.
Ọ̀mọ̀ràn lámọ̀ pé bá ó ṣe rìn, bá ó ṣe lò àti pilẹ̀ kọ́.
Yes, come in.
Báwo? Má bínú jàre, mo ṣe lọ́fíìsì ni.
Òkìkí, by this time? Ah, àbó Òkìkí tí mo mọ̀ kọ́ ni.
Ah, Kẹ́misọ́lá, wọ́n ló sọ báyìí, èèyàn gbọ́dọ̀ dúró olórí káwọ́ dìgbé tiẹ̀ lọ. Mo sáré yọ̀dọ̀ àwọn tó ń bá mi ṣe interior deco ọ́fíìsì mi. Ó jẹ́ ká fi yẹn sílẹ̀. Nǹkan tí mo torí ẹ̀ ní kí n ya ọ̀dọ̀ ẹni pé mo ní láti dúpẹ́, ó ṣe gan. Ah, in fact, ó jọ mí lójú, mi ò mọ̀ pé owó tó tó bẹ́ẹ̀ wà ní àkáǹtì rárá. Ah, in fact, ó ṣe, ó ṣe, mo dúpẹ́.
Ọ̀rọ̀ pẹ́ dá. Mo fẹ́ sọ fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìgbà tí mo fẹ́ send owó yẹn sí ẹ, but mo mọ̀ pé o máa ń really like surprise, ó ní jẹ́ kí n sọ fún ẹ.
Yeah, ó jọ mí lójú lóòótọ́, ó jọ mí lójú. Gẹ́rẹ́ tí mo dẹ̀ rówó yẹn gbà báyìí, in fact, iṣẹ́ yẹn tún move síwájú sí i.
Ẹ wo, kò tọ́pẹ́, Òkìkí, ó máa rọpẹ́ dá o. Ah, ìwọ náà wò ó náà, ṣé màá nílò owó báyẹn lákàntì tí mo dẹ̀ mọ̀ pé mi ò tí ì nílò ẹ̀ for now? Kí wàá ní big deal ni pé kí n rí ẹ kọ́kọ́ lọ lò náà? Kò sí nǹkan tó bad níbẹ̀ náà, àbí?
Ẹ ṣé gan.
Báwo wá ní nǹkan tó ń ṣe? Ṣé gbogbo ẹ̀ ń lọ déédéé ṣá?
Ẹ àdúpẹ́, iṣẹ́ move lọ gan. Sórí ibi tí mo bá dé ń sìn, gbọ̀ngbọ̀n kan sí máa fẹ́ tó bá máa tira ẹ̀. Ah, tó bá dọ́fíìsì mi, wàá gbọ́n wàá gbà. Ó ṣé, mo dúpẹ́. Àjọ tí mo bá ṣe tán, mo máa need àwọn materials kan lọ́wọ́ ẹ̀. So mo sáré fi ṣiṣẹ́ lẹ́nu.
Ah, you are welcome anytime.
Alright, ó ṣé gan, mo dúpẹ́.
Right, oh, Òkìkí, tó bá ní mind, mo dẹ̀ bẹ gbé oúnjẹ kan wá o. Mo bẹ̀ ṣe wá láti lé ni, ó dẹ̀ really nice gan tó bá rí.
Oh, really? Àbí òun ni ó ń jẹ́ kí gbogbo ní ọ́fíìsì ẹ máa já fíkánfíkán látàárọ̀?
Àbí o.
Ìyàwó lọ́wọ́ síbí.
O ṣé, o ṣé. Ṣé kí n bẹ gbé?
Ah, no, ó ṣé, mo ti jẹun.
Ok, mo ń wò bóyá tí mo bá ṣetán, tí wọn náà bá ṣetán lọ́fíìsì, bóyá ká jọ lọ fún lunch.
Ah, sórí lunch hour yẹn gangan ni mo tún máa fi padà sí ọ̀dọ̀ àwọn tó ń bá mi ṣiṣẹ́ yẹn kí n lọ mójútó. Ṣé o mọ̀ pé iṣu àtẹnumọ́rọ̀ kò kí ń jóná?
Irọ́, lunch tí mo ń sọ kò ń ṣe nǹkan tó máa pẹ́, a kàn máa sáré jẹun, everybody dẹ̀ máa wà okay, ká dẹ̀ máa lọ.
Ẹ mo mọ̀, ó ṣe, ṣùgbọ́n time yẹn náà mọ̀ pé kò pọ̀, jẹ́ kí n sáré fi lọ síbẹ̀ yẹn. Yorùbá náà ló sọ pé ṣẹ́ lóògùn iṣẹ́ bíbí ẹ jọ. Ṣé ti gbọ́? Ó ṣe. Mo ní nǹkan kan tí mo fẹ́ sọ ni.
Òkìkí, má hesitate láti sọ anything tó bá fẹ́ sọ fún mi. Mo dẹ̀ wá ń promise ẹ pé gbogbo nǹkan tó bá sọ pátápátá, mo máa fún ẹ ní good answer.
Mo fẹ́ bi ẹ́ pé èló ní interest tó máa gbà léwó ẹ̀.
My God, Òkìkí, so ọ̀rọ̀ interest owó ló fẹ́ sọ ló dẹ̀ ń kára mi gbàtẹ́ pé mo fẹ́ sọ̀rọ̀ nǹkan tó wà important. Ah, Tí má worry, tẹ máa lọ náà, gbàgbé nípa interest mi ò ráyè gbogbo yẹn for now. Ah, oh my God.
So kò wá important.
Má worry.
Okay, ẹ ṣe.
Okay.
No, mama wọlé. Hello. How are you? She's smashingly beautiful. You see. Ṣàlàfíà ni. Nature iṣẹ́ mi ni kò fààyè gba kí n rí ẹ ní gbogbo àwọn time tí mo promise máa ra ríra. Ṣùgbọ́n ṣorí inú kò sáàyè yẹn gangan. Mo ti squeeze gan. Pé lé ní nǹkan tó bá gbà la máa fún mo láti rí ẹ.
Ká tẹ̀ dúpẹ́ pé àfojúra láyọ̀ àti àlàáfíà.
Yeah. Ọpẹ́ ní fọlọ́run. Kí ni kò fún ẹ? Jíjẹ, mímu, whatever you want, you just ask, okay?
Oh, Adémọ́lá, máa fún ẹ ní wàhálà kankan, mo ti wá okay.
Yeah. No. Why do I should ask sọ́dọ̀ mi for the first time? Why do I okay? No. Whatever you want, just ask.
I'm fasting.
Uh-oh. My bad. I'm sorry. I'm sorry. You see, ṣorí màmá mi máa ń sọ̀rọ̀ kan. Màmá mi á ní ìgbà láṣọ, ìgbà lẹ̀wù, ìgbà kan náà lòdìrí kókò láwùjọ yẹ nínú oko. Àwọn méjèèjì ò kí ń ṣọmọ kékeré mọ́. Àti kúrò lọ́mọ kékeré. Àwọn wàhálà tí wọ́n wá ti forí ẹ̀ là kọjá, ó yẹ kí n máa rí i pé èèyàn láti ní plan fọjọ́ iwájú ẹ̀. Mo fẹ́ settle down.
Oh, good thinking. Ọ̀rọ̀ tó sọ yẹn náà bad. Ó fẹ́ láti settle down.
No. You see, settling down tí mò ń ṣàlàyé ẹ̀, it's about you. I want you to please marry me.
Ah, ah. Ṣé o gbọ́ nǹkan tó ń sọ ni? You mean I should marry you? Èmi Kẹ́misọ́lá. Ademola, you are very funny. It's funny. You are funny now. Can't you see? Òkìkí, má bínú o. Ṣé o notice nǹkan kan nípa mi sí ẹ?
Notice nǹkan kan nípa ẹ, as in?
Ah, oh, sorry, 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 sorry. Nǹkan tí mo fẹ́ sọ ni pé ṣé o notice pé àwọn èèyàn lè máa gbérú mọ̀ nínú ọ́fíìsì wa pé Kẹ́misọ́lá o àti Òkìkí o, wọ́n ń date ara wọn, afẹ́fẹ́ ra wa àbí nǹkan kan, ṣé o notice ẹ̀ ni?
But Kẹ́misọ́lá, irú kí ló ń sọ lẹ́nu? Irú rumour wo ló fẹ́ máa gbé irú yẹn? Nǹkan tí ò ṣẹlẹ̀ wọ́n ṣe máa fi gbé rumour. Ṣe bí mi ṣe wà yìí, tí mo bá rí àwọn èèyàn tí wọ́n ń gbé ọ̀rọ̀ lọ́rọ̀ tí wọ́n ń pàtẹ sórí tán kiri káàkiri, máa ń kí wọn kú iṣẹ́ ni o, máa ń béèrè pé ṣáájú wa kò yẹ sìn. Tí èèyàn kan bá ń sọ̀rọ̀ mi kó máa gbé yẹn káàkiri, so kò sí nǹkan tó kàn mí pẹ̀lú yẹn. And jọ, irú ọ̀rọ̀ wo náà máa sọ káàkiri kó bí èmi àti ẹ̀fàrà? Ṣé mi ò níyàwó tèmi tí mo fẹ́ fẹ́?
Eh? Sorry. O ti lẹ́ni tó fẹ́ fẹ́.
Jọ, má bínú, irú question ọ̀nà náà ń béèrè, ṣọmọdé ni ẹni? Ṣé bí mo ṣe dàgbà tó yìí kí n má tí ì lẹ́ni tí mo fẹ́ fẹ́? So o fẹ́ sọ pé bọ̀ ṣe wà yìí o léèyàn kan lọ́kàn tiẹ̀ pé ọkọ tí wọ́n fẹ́ fẹ́ nìyẹn? Ah ah, mo níyàwó, mo níyàwó jù. Tó bá dẹ̀ rí ọmọ tí mò ń sọ pé mo fẹ́ fẹ́, ọmọ tó rẹwà, tó dùn mú yangàn, tó jẹ́ pé gbogbo nǹkan tó fi qualify láti jẹ́ ìyàwó ilé, wọ́n lé wọ́n bá wọn bá tì, kò yẹ. Ah ah, tó bá jẹ́ pé o pẹ̀lú tó ẹjọ́ ń jókòó sọ̀rọ̀ mi lẹ́yìn lọ́fíìsì yìí pé bóyá ó ti níyàwó àbí ó ti níyàwó, èmi ò ń ṣòkòbọ̀, kò yẹ. Má bẹ́ẹ̀ anybody sọ̀rọ̀ mi láì dáa o, ṣó ti yẹn sìn? Mo níyàwó mi tí mo fẹ́ fẹ́, má yọrùn ojú káàkiri o, ṣó ti yẹ?
Okay.
Ṣe.
Má bínú. Kìkì ọ̀la. Fiẹ́nsì. Tèmi bá mi wò ó ti slow.
Tó bá sọ fún mi pé omi ló máa ṣe ẹja jiná, máa sọ wípé rọ́ ni. Pẹ̀lú bẹ́ẹ̀ méjèèjì ṣìjọ máa ń tẹ̀lé ara yín kiri yẹn, àìṣe ọ̀rọ̀ ojú lásán báyìí lòkìkí ń bẹ̀ ṣe.
Ọ̀rẹ́ mi, mo fi ara mi wọ́lẹ̀, má jẹ́ kí n tán ẹ jẹ. Ẹsẹ̀ mi kọ́lẹ̀ dánwò. Mi ò kẹ́ta ara mi mọ́ pẹ̀lú ọ̀rọ̀ tó kìkì sọ. Ojú tì mí.
Owó tító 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 tító, má sunkún mọ́. Ó jẹ́ ká máa dúpẹ́ pé kò ju báyìí lọ. Oorun tó wà lókè ó tó aṣọ gbẹ. Tí Òkìkí bá sọ fún ẹ pé òun ò ṣe mọ́, àmọ̀ràn tèmi ni wípé kó fa ojú Démọ́lá, kó fa mọ́ra.
Démọ́lá?
Ẹ bẹ́ẹ̀ ni. Ah, ìwọ ló lọ sọ́yọ́, ló tọ̀yọ́ bọ̀. Ìwọ ló sọ fún wa wípé Démọ́lá dà. Ó ṣàlàyé fún wa nígbà tó wà nílùú èyìnbó àti nígbà tó dé sí Nàìjíríà. Mo fẹ́ kó gbà wípé àkọsílẹ̀ Ọlọ́run lélẹ́yìí o. Bọ́lọ́run ṣe fẹ́ kó rí ló ṣe rí yẹn. Ó ṣáà ní wàá máa force Òkìkí sórí ara ẹ̀.
Sola. Oh, please, please. Are you really serious?
Yes, I'm serious.
No, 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 you see, me kàn fẹ́ pé à ń date o. I want you for keep. Mo fẹ́ kó fẹ́ mi gangan. Will you do that for me?
Yes, I'm ready.
Ó ti tọ́fà sọ́kàn mi. Ó ti tọ́fà sáyà mi.
Thank you.
Ó dojú ọgbẹ́ sí mi lọ́kàn onítẹ̀mí o.
I always love you.
Báyé ń jayé bọ́run jọ̀run ìwọ nífẹ̀ẹ́ mi.
Kéde ẹ máa bọ̀ ẹ kò ṣe.
Ìwọ ni mo ní, ìwọ ni mo mọ̀, ìwọ ló wù mí. Báyé ń jayé bọ́run jọ̀run olólùfẹ́ mi. A ò lè gbà kàtà lọ́wọ́ akitì, a ò lè gbalé bàbá ọmọ lọ́wọ́ ọmọ.
Ṣé dáadáa ni? Ó hàn bẹ́ẹ̀ tí mò ń wò yìí ó tẹ́ mi lọ́rùn. Ọkọ ẹ ó ti ṣàlàyé fún mi. Nígbà tó ṣàlàyé ń pẹ́ fún wa ń sọ fún mi ní a kì í gbókèrè ká mọ dúndùn ọbẹ̀ mú ọmọ yìí wá kémi náà fojú mi kí n wo ohun tó gbé fún mi bí tí ń rí ẹ yìí ó tiẹ̀ ti tẹ́ mi lọ́rùn.
Ẹ ṣé gan.
Dèndèndèndè ah dìde alákọ̀wé kì í dọ̀bálẹ̀.
Iṣẹ́ yìí náà dẹ̀ ti rí nsìn pé kò ń ṣe akátá ni mo mú wálé fún yín.
Darling mi, akátá bíi ti báwo ni?
No, àwọn ló yẹ, wọ́n máa ṣàlàyé fún yín.
Sórí lóòótọ́ ni èmi ni mo sọ fún mo ní mi ò fẹ́ ìyàwó aláwọ̀ funfun. Ẹni tí mò ń fẹ́, ẹni tó máa gbọ́ èdè mi, tó dẹ̀ máa bá mi gbé àṣà mi lárugẹ, òun ni mò ń fẹ́. Àmọ́ bí mo ṣe rí ẹ ń sìn, inú mi dùn, ọkàn mi balẹ̀, pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́ díà. Wọ́n sọ wípé ọmọ ẹ̀yìn Òṣogbo ni, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni mà.
Inú mi dùn o. Ilé náà ló wà o, ṣé o ti gbọ́? Mo fẹ́ kó fọkàn rẹ, mo fẹ́ kó fi balẹ̀. Adé, ṣé o ti ṣàlàyé fún
Èwo ni ẹ ṣe ti bí àbí?
ìyá?
Yes, mom. Actually, mo ti ṣàlàyé fún un. But kó má lọ rò pé ṣé ni mo ń dọwọ́ wò. Màá fẹ́ kẹ́yìn náà sọ fún lójú ẹ̀ ń sìn.
Ìyàwó mi, ẹni tí mo ní kó sọ fún ẹ ni pé ẹni tó bá máa fi ọmọ mi láti fẹ́ mi náà, èmi nìyálé o, ìwọ nìyàwó. Ó gbà bó gbà?
Rárá mà, mi ò gbà mà.
Ó gbà.
Bẹ́ẹ̀ ni, ìdí tí mi ò dẹ̀ fi gbà ni wípé ìyálé jẹ́ sí mi, ẹ kì í ṣe ìyálé mi mà.
Ìyẹn ni wípé bó bá ṣe ń tọ́jú ọkọ ẹ̀, máa máa tọ́jú èmi náà.
Definitely ma.
Ó káre, ilé rẹ̀ ló ti jáde. Ah, wàá gbó wàá tọ́ fún mi. Ẹ̀yin ọmọ mi á lù ẹ́ pẹ́ pẹ́ pẹ́. Ṣé o ti gbọ́? Pẹ̀lẹ́ díà.
Ebi ló pa èmi dọ́dọ̀ yín bí.
Ah, o tún sọ pé ebi oúnjẹ tó kẹ́tọ̀ kẹ́tọ̀ yẹ kó máa wá ṣe oúnjẹ gidi. Bye bye.
Nǹkan tí mo bá wọn pọ̀ nílé iṣẹ́ wọn ó kọjá ọkọ̀ tó ń fẹnu ròyìn. Bí ẹni pé wọ́n fọ̀bọ lọ̀ wá ni mo rọ́rọ̀ yẹn sí náà. Mo dẹ̀ ti wá sọ fún wọn wípé tẹ́bí tí ò bá pè kó máa ń fẹ̀yìn fẹ́ lẹ́yìn ni o. Mo wá sọ fún wọn pé láàárín ìní sọ́sẹ̀ tó ń bọ̀ tọ́ba kó wa wá báyìí kọ́kọ́ jà wá wá ni kò jù bẹ́ẹ̀ lọ.
Jùmọ̀kẹ́, to me o, èmi like ìgbésẹ̀ tó gbé yẹn o. Má jẹ́ kí n tó ẹ. Ṣé gbogbo àti má ti rántí pé owó wa wà lọ́wọ́ wọn, inú mi ò kì í dùn rárá. Pàápàá Jùlọ gbogbo query tó máa ń fún ẹ lójoojúmọ́, èmi ò ń wà happy pẹ̀lú ọ̀rọ̀ yẹn jàre. Ẹ àmọ́ ṣé òfin dá mi lójú pé by next week nsìn a máa rí gbogbo wa gbà wọlé pátá?
Lágbára Ọlọ́run o. Ọ̀rẹ́ mi, tó bá ń ṣọpọlọpọ ẹ̀, nǹkan tábà máa sọ kọ́ làwọn máa sọ. Ah, tó bá san owó yẹn, máa bínú sí wọn gidi gan ni o. Bàbá náà fẹ́ yí mọ́ mi lọ́wọ́ lásán, mi gá bínú sí wọn gidi gan ni.
Abẹ́ta.
Mo jẹ́rìí.
Ẹ ra sà.
Lẹ́yìn bá ti bá ọ lọ́fíìsì báyìí, mo ti mọ̀ pọ́dọ̀ rẹ náà ló máa wà.
I'm sorry, sir. Ẹ jẹ́ kí n máa lọ sọ́fíìsì mi. Ọ̀rẹ́ mi, take care.
I'll see you later.
All right.
Ẹ kú iṣẹ́ mà.
Ẹ ṣé gan. Have your seat.
Ọ̀rọ̀ mi ò gbà jókòó. Kẹ́misọ́lá, mo rí pé ọ̀rọ̀ tí à ń sọ ní ọjọ́ Friday yẹn, a ò forí ẹ̀ tì síbì kan. Torí ẹ̀ mo ṣe padà wá. Sórí lọ́jọ́ yẹn, ẹni tí mò ń sọ fún ẹ nípa ẹ̀, tí mo ní wípé ó rẹwà, ó tọ́ níyàwó lé, tí mo sọ pé mo fẹ́ fi ṣe ìyàwó yẹn, kò sẹ́ni kankan bí kan, ìwọ gangan ni. Kẹ́misọ́lá, I love you. Nítorí wípé mo ti mọ̀ ẹ́ tipẹ́, mo mọ ìwà ẹ dáadáa, mo mọ ìgbà tó ń bínú, mo mọ ìgbà tí ò ń dunnú, tí mo dẹ̀ mọ̀ pé wọ́n fúnra rẹ̀ náà ó ti mọ ìwà mi dáadáa. Níwọ̀nba etí àtijọ́ lò lọ́fíìsì, ó mọ nǹkan tí mo fẹ́, ó mọ nǹkan tí mi ò fẹ́. Ṣòrí tèmi àti ẹ bá jọ fẹ́ra wa gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó, ìrìn àjò ìfẹ́ yẹn ó máa smooth gan. Ó mọ̀.
But Òkìkíọlá, kí ló tó ṣe báyìí fún mi?
Baby, kí ni mo ṣe fún ẹ?
Tí orí ẹ bá lọ wá kọjá ìlànà, ṣé o mọ ọ̀rọ̀ wàhálà tí mo ṣe láti lè jẹ́ kó mọ̀ pé mo nífẹ̀ẹ́ ni? Òkìkíọlá, mo fojú ṣe, mo fi gbogbo ara mi ṣe sí ẹ. Ó dẹ̀ mọ̀, àmọ́ wá ṣe bẹ́ẹ̀ ni pé o mọ̀. Ó fi ojú ìfẹ́ mi gbolẹ̀, Òkìkíọlá. Àmọ́ ní báyìí, ó ti late. Yes, nítorí pé mo ti ta ìfẹ́ mi fún ẹlòmíì. Nígbà tí wọ́n ti sọ pé o ò ní interest, mo ti ta ìfẹ́ mi fún ẹni tó mọ rírì ẹ̀. Nígbà tí wọ́n ti jẹ́ kó yé mi pé o ò ṣe.
Impossible! Kẹ́misọ́lá, gbọ́ nǹkan tó ń jáde lẹ́nu ẹ̀. Kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Gbọ́ bó ṣe ń sọ̀rọ̀ bí ẹni tó ń kálòlò. Kẹ́misọ́lá, ìfẹ́ tó yẹ kó gbilẹ̀ nínú ọ́fíìsì wa ń bí, ó wá pàtẹ sórí, òun kiri ẹ̀ káàkiri, òun kiri káàkiri lẹ̀. Kí ni ìtumọ̀ ẹ̀? Kẹ́mi, Obi, look straight into my eyes and tell me you are just playing.
A ò lè gbà kàtà lọ́wọ́ akitì, a ò lè gbalé bàbá ọmọ lọ́wọ́ ọmọ.
Ẹ máa ní sùúrù náà ni o, kì í ṣe pé ẹ ti lè wọlé o.
Abẹ́lẹ́jà yan ń ṣe lásán ní olómi o.
Wọ́n mọ́tò wà níbi tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o.
Bí mi ò fẹ́ kó sẹ́lòmíràn yẹ o ọlọ́rọ̀ mi.
Àìrọ̀ ẹ lè wọlé, ẹ mọ́tò wọlé, ẹ lè wọlé. Mo fẹ́ ṣí géètì tẹ́lẹ̀ ni pé mọ́tò yìí máa jáde. Ẹ má ti ṣí géètì fún mọ́tò jáde, ṣí géètì fún òun èèyàn mọ́tò mi.
Ìwọ ni mo ní, ìwọ ni mo mọ̀, ìwọ ló wù mí.
Ibi tẹ́ bá rí kẹrù.
Ìlàrú.
Ibi tẹ́ bá rí kẹrù sí, ẹ bá rò wájú, ẹ bá rò ta, ẹ bá rò ẹ̀yìn, ibi tẹ́ bá rí kẹrù.
Ṣé nítorí pé mo fẹ́ gbé mọ́tò wọlé, mọ́tò kan dẹ̀ wà lórí ìdúró, ìyẹn ni ó wá fa kó bẹ̀rẹ̀ sí yẹn embarrass mi, ò lè sọ fún mi? Àbí? Ṣé wọ́n ni mo bá sọ̀rọ̀? By the way, ta ló ní mọ́tò?
Kí ni tiyín?
Mo ní àlejò owó ló gbé mọ́tò wá.
Gbogbo tẹ́ ń béèrè kàn yín lọ́wọ́ kàn yín lẹ́sẹ̀. Kí ni tiyín? Ṣe bẹ́ẹ̀ ní irú mọ́tò yìí táwa sọ pé bóyá ẹ dé bí ẹ bá mọ́tò yín, kò ṣe pé bóyá mọ́tò yín ni kí dédé.
Èmi? O ti ń embarrass.
Ẹ ní fura ni, ẹ ní fura. Ẹ̀yin tẹ́ pé tẹ́ bá ti dé bí mo máa ń pọ́n ilé tẹ́ bá ti dé ní ẹ wá dé táìdì mo bẹ̀rẹ̀ sí rí yín fín. Ṣé kò yẹ kẹ́ ẹ mọ̀ pé kíní kan ti ṣẹlẹ̀ ni? Mo ti rí yín fín nìyẹn.
Òkìkí, ṣé kò sí tí mo rí ẹ?
Ó ní pé ṣé kò sí torí mi? Àwọn yẹ kó mọ̀ pé wàhálà wà. Da Prince, the chairman, Digital Master Company Limited. Ọ̀gá o, ẹ tún wá mi délẹ̀ yìí. O fẹ́ gba ìdùnnú ayé mi, kò possible.
Hey, Mr. Tí mo bá rántí pé àjọṣepọ̀ kan ever wà láàrin mi àti ẹ̀rí, a jẹ́ pé jọ́ta kíra ní nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn tá à ń bid fún contract àwọn Ministry of Education, tọ́lọ́dẹ kádàpọ̀ bọ́ sí mi lọ́wọ́.
Lẹ́yìn ìgbà yẹn, mi rò pé mi àti ẹ ever pàdé rí. How come tí mo fẹ́ gbádùn ẹ lọ́wọ́ ẹ?
Ọ̀rọ̀ ẹ̀yin méjèèjì ti yé mi sí. Ṣé o rántí wípé mo sọ fún ẹ pé níbi tí mo ti ń ṣiṣẹ́, èmi àti bọ̀bọ́ kan wà bẹ̀tà jọ close, tó jẹ́ pọ̀ rẹ̀ ni wá?
Yeah, boy yẹn ni.
Ẹ òun ló dúró yìí, Òkìkíọlá lórúkọ ẹ̀. Òkìkíọlá, mí ìtọ́kọ mi, Ọmọọba Adémọ́lá.
Bọ́dà, kọ́kọ́rọ́ ti bọ́.
Hello.
Hold it. Kì í ṣe lójú ẹ̀mí mi. Mr. Man, kì í ṣe lójú ẹ̀mí mi ní ìwọ àti òun máa fẹ́ ara yín. Kẹ́misọ́lá, mo lè gbẹ́ ẹ láyè kó fẹ́ anybody tó bá ń wẹ̀ lórí ilẹ̀ ìpẹ́, kì í ṣe bí ti idiot yìí. O gbọ́ mi, wá gbọ́, gbogbo ọ̀nà tí òfin ní possible láyé àti lọ́run wọn ni màá bá yín work.
Yeah!
Òkìkí. Jẹ́ ká ní sùúrù.
Will you just spare me this nonsense talk? Excuse me. Tí kì í bá ṣe pé nǹkan kọ́lọ́fín kan wà láàrin wa àti bọ̀bọ́ yẹn, báwo ló ṣe máa dún wájú mi, standing to my face, and ó dẹ̀ lérí lé kàbẹ́ yẹn?
It is not what.
Will you just please? I'm so mad at you now. How dare you insult me like that? Ó dún ọmọ mi kó fẹ́ nà mí nìyẹn now.
Demola. Demola. Demola.
Òtítọ́ fàṣẹyọ̀ mi. Ojojú ọgbẹ́ sí mi lọ́kàn ní tẹ̀mí o.
Adémọ́lá.
Báyé ń jayé bọ́rùn jọ̀rùn, ìwọ nífẹ̀ẹ́ mi. Olólùfẹ́ mi. Olólùfẹ́ mi àtàtà. Olólùfẹ́ mi. Olùbádámọ̀ràn mi. Olùbárò mi.
Ẹgbẹ́ mi sọ̀rọ̀ jọ ẹgbẹ́ dákẹ́.
Ìwọ ló mi. Báyé ń jayé bọ́rùn jọ̀rùn.
Ẹ ti gẹ̀ẹ́sì mi kẹ́.
A ò lè gbà kàtà lọ́wọ́ títì, a ò lè gbalé bàbá ọmọ lọ́wọ́ sẹ́ni jẹ́ gbalé bàbá ọmọ lọ́wọ́ ọmọ.
Ẹ wo tí ni mo ń sọ, tó bá délẹ̀ tán tí ló máa da. Dọ́bù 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 pọ̀ ju dọ́bù méjì lẹ́ẹ̀kan.
Abẹ́lẹ́jayán ó ṣe lásán ni olómi o.
Rẹ́rìn náà ni màá fa.
Bí mi ò fẹ́ kó sẹ́lòmíràn yẹ o alára mi.
Ọkọ ẹ̀yìn là ń rò. Ọkọ ẹ̀yìn là ń rò.
Má ẹ àǹtí, bàkíyà ni mo wà, mo lọ tọ́jú ilé ajá ni. Ẹ má bínú.
Ẹ gbà, ẹ bá mi get card. Ṣe bọ́.
Ọ̀dà ẹ àǹtí, ẹ wá máa lọ síbi tí ẹran mi yẹn o. Àmọ́ ẹ ò ṣe rí gẹ́gẹ́ bó ṣe jẹ́ wípé ajá lè sọnù lóòótọ́, àmọ́ ó ti di dandan pé kó lówó ẹ̀ wá. Ṣe rí láti àná tí ẹ ti fi àwọn ọ̀rọ̀ yẹn lọ̀ mí, ọkàn tèmi náà ò kúrò ńbẹ̀. Ṣòye ẹ ń nínú àwọn méjèèjì, ní tèmi fẹ́ béèrè ni pé ẹ èwo ni ẹ̀yin fẹ́ràn dénú tẹ́ fẹ́ fẹ́ gangan?
Ẹ wò, ọ̀nkù ẹ̀yìn là ń rò. Kí n má parọ́ fún yín, kò sí èyí tí òṣùwọ̀n ẹ̀ jura wọn lọ nínú àwọn méjèèjì níwájú mi. Bákan náà ni mo ṣe nífẹ̀ẹ́ wọn. Nǹkan tó jẹ́ kí gbogbo ọ̀rọ̀ yẹn fi sú mi nìyẹn.
Ẹ ìgbésẹ̀ wo lẹ̀yin wá fẹ́ gbé báyìí?
Ìgbésẹ̀? Èmi ò plan fún anything láti gbé ìgbésẹ̀ kankan for now, because èmi fúnra mi ti ń regret pé mo mọ àwọn méjèèjì rí. Mo ṣe wà, I'm tired. Mo lè para mi gan, mo ṣe wọ́n ti sú mi.
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ o. Ẹ lè para yín o, ẹ gbọ́dọ̀ para yín. Ẹ fẹ́ gbọ́, ṣé rí bẹ́ẹ̀ ṣe wà yìí, ọlọ́rọ̀ mi ni ẹ jẹ́, olówó mi lẹ jẹ́. Tẹ́ni tí n bá ṣe yín máa fẹ́ tèmi náà, mi ò dẹ̀ fẹ́ tó máa fẹ́ tì yín. Ṣó ti ṣe rí níbi tọ́rọ̀ dé yìí? Ṣó ti yé? Ṣe rí ọ̀rọ̀ ọkùnrin àtobìnrin, ìfẹ́ tá à ń fẹ́ra wa tẹ́ ẹ rí yẹn, ọjà òkùnkùn ní, ọjà òkùnkùn ní. Ṣe rí ìgbà míì ó lè jẹ́ ní tẹ́yìn rò wípé òun gangan gangan ni the right person, ó lè jẹ́ inú igbó níbẹ̀. Èèyàn máa ń pàdé èèyàn gbà mí, èèyàn máa ń pàdé èèyàn gbà mí tó máa rò pé bóyá Olúwa òun lòun pàdé tó yẹ kó fẹ́ ṣíléwọ̀ ni. Mo ti ṣíléwọ̀ rí láìmọye ìgbà. Ọlọ́run ló bá mi tún gbogbo ọ̀nà mi tó. Àìmọye kéèyàn lùgbàdì, ẹ̀yin ò ní lùgbàdì. Ṣe rí níbi tọ́rọ̀ wá dé yìí, ìgbésẹ̀ tẹ máa gbé níbi tọ́nà ti ṣókùnkùn báyìí, torí pé wọ́n ní bí ẹ̀rù bá kan òkè tó kan ilẹ̀, ó ní ibì kan táwọn àgbà ń gbé sí. Ṣó ti yé? Tó bá dẹ̀ wàá rú ni lójú, àwọn àgbà sọ wípé a máa ń bilẹ̀ léèrè ni. Nírú àsìkò yìí àwọn àgbàlagbà lè máa súnmọ́.
Àwọn àgbàlagbà tí mò ń wí, ẹ jẹ́ kó yé yín o. Àwọn tí Elédùmarè fi òye ayé yé, àwọn tí Ọlọ́run fún ní gbogbo nǹkan rí, bíi kéèyàn lọ bá wòlíì àbí kéèyàn lọ bá àfà tàbí kó lọ bá àwọn àgbà tó jẹ́ pé tí wọ́n bá dá báyìí wá làárọ̀ wá ní bàtà ké ló tún fẹ́ ni. Àwọn gangan lèèyàn ń gbérú ọ̀rọ̀ báyìí lọ bá. Ṣé ó ti yé yín? Ibi tí wọ́n bá dẹ̀ ti darí yín sí ọ̀nà nìyẹn.
Ok, kò sí wàhálà.
Ẹ fi sọ́kàn o, wà very important because béèrè béèrè kì í ṣì béèrè.
Òkìkí, mi ò mọ bó ṣe ń ṣe mí, ìdí nìyí tí mo ṣe text ẹ. Jọ̀ọ́ sáré yọjú sí mi. Ẹ̀yin lárò. Ẹ̀yin lárò.
That's nice. I'm robber. You want to jump the gate?
Hey, don't shoot! Ẹ̀yin lárò, èmi ni, èmi ni.
Mr. Okiki.
Wá wojú mi, èmi, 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 èmi ni, èmi.
Mr. Okiki.
Ah, báwo lẹ ṣe máa èmi ni náà?
Mr. Okiki.
Ah, kí ló ṣe?
Ìgbà wo lẹ wá mọ́lẹ̀ mọ́?
O lè bí ti báwo?
Kí lẹ fọ́ lè ṣe?
Ó dẹ̀ lọ yọ̀ bọ́ bẹ́ẹ̀ wá tẹ̀ ṣùgbọ́n kọ́ wọ ẹni tó wà lójú gẹ̀ẹ́tù ṣáà rí mọ́tò mi.
Ẹ ní àwọn olè bí ti báwo? Ẹ fẹ́ jump gate, ẹ fẹ́ wọlé ẹ lóru, ṣé kí ló ṣe bí lálẹ́? Ilẹ̀ ti ṣe ẹ ilẹ̀ ti ṣú ni. Kò ní ọmọ ní nǹkan kan fẹ́ fọ́ yín lẹ́sà tàbí kí n fọ́ yín lápá dànù.
Èmi ni.
Ẹ̀yin báwo, ẹ̀yin tí mo mú lólè, kí ló lọ́ mi kí ni?
Ọ̀rọ̀ oníbọn. No, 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 don't shoot! Don't shoot! Stop it!
Ẹ jẹ́ mi báyìí. Ẹ jẹ́ máa pa yín sórí mọ́tò, kí ló kàn? Máa pa yín sórí mọ́tò. Please, tí mo mú yín lálẹ́. Oh, another one. Gbogbo yín náà bá mi lẹ̀. Dúró bẹ́ẹ̀, ẹ dúró bẹ́ẹ̀ o. Kí ni? Èwo tí lè lè? That's good. That's good. Tí mi ò bá ṣì mú. That's nice.
Ọ̀gá yẹn kọ́.
Ọ̀gá olọ́gá yẹn. Ọ̀gá olọ́. So, collaboration robbery lẹ fẹ́ ṣe.
Are you sick?
Are you sick?
Are you stupid or something?
Okay, don't worry. Don't worry. Ẹni mo ẹ ṣáà dúró bẹ́ẹ̀ ṣe wá yẹn o.
Kí ló ń ṣe tó ṣe wọlé tó ṣe?
Mo fẹ́ pe àwọn ọdẹ colleague yẹn.
Are you insane? O fẹ́ máa nà bọ́ sí mi ni? Madam ẹ ló lóun sick pé kí wọ́n á wo òun náà. What's wrong with you?
Láéláé, Kẹ́misọ́lá ò lè pè ẹ́. Èmi ló pè é pé òun sick, kì í ṣe ìwọ.
Are you sick upstairs? Ìyàwó mi á sick á pè wọ́n, ṣé nǹkan ṣe ẹ ni? Will you just shut up?
Dẹ́rù sọ̀rọ̀, ta ni ìyàwó ẹ̀? Mo ní Kẹ́misọ́lá, èmi ní Kẹ́misọ́lá pè. Ó lọ sọ fún mi pé ìyàwó ẹ pè ẹ́.
Ìyàwó mi náà ló pè mí jàre.
Bring it to máa sọ̀rọ̀ báyìí.
Fún mi.
Hello, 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 madam.
Kí ló sọ?
Kí ló sọ? Ìpèjáyà lẹ pé.
Nǹkan tí mo fẹ́ kó ṣẹlẹ̀ náà ló ti ṣẹlẹ̀. Nítorí pé mo mọ̀ pé kò sí bí mo ṣe máa ránṣẹ́ sí yín pé mo fẹ́ rí yín tẹ́ ẹ̀ ní dá mi lóhùn ní kíákíá. Ẹ̀yin méjèèjì, ẹ wá fi mí sínú hílàhílo ìfẹ́. Tẹ́ ẹ̀ dẹ̀ mọ̀ wípé bákan náà ni mo ṣe nífẹ̀ẹ́ ẹ̀yin méjèèjì. Ẹ wá gbọ́, nínú ẹ̀yin méjèèjì tẹ́ dúró yìí, inú yín ni ọkọ mi wà. Ìdí nìyí tí mo fi gbé ìgbésẹ̀. Àbájáde ìgbésẹ̀ mi ni wípé mo máa ní láti ṣèdánwò fún mi. Ẹni tí ó bá wá borí, òun ló máa jẹ́ adé orí mi. Ní báyìí, ìdánwò mi ni wípé mo fẹ́ kí ẹ̀yin méjèèjì kẹ́ ẹ jáde lọ síta, kí ẹ lọ wá nǹkan tí ó ṣe iyebíye sí yín fún ara yín, tí ẹ dẹ̀ mọ̀ dájú pé èmi fúnra mi máa nífẹ̀ẹ́ sí, kí ẹ lọ wá fún mi láàárín ọjọ́ 7 péré. Ìyẹn túmọ̀ sí pé next week Tuesday tí ẹ bá ti wá dé ńgbà yẹn, ìgbà yẹn ni màá wá mú adé orí mi nínú ẹ̀yin méjèèjì.
Ẹ tó bá ti pẹ́ kan kì í tún yá mọ́.
Kálẹ̀ mi lẹ́yìn ni bí mo ṣe gbọ́ yẹn láti ìṣẹ́jú yìí gangan ni màá ti bẹ́ síta. Ọjọ́ 5 tán wí yẹn ó ti bẹ̀rẹ̀ sí di kíkà láti ìṣẹ́jú yìí lọ ní ṣẹ́yìn tí mọ̀ ni. Tó bá ti yá àwọn kìtúpẹ́ mọ̀. A ò rí ju bẹ́ẹ̀ lọ. A ò rí ju bẹ́ẹ̀ lọ. Ẹ lọ kíyákíyá, a ò rí ju bẹ́ẹ̀ lọ. Ẹni tó bá fẹ́ jẹ nínú yín kó lọ kíákíá, ẹni tó bá fẹ́ jẹ nínú yín kó lọ kíákíá. Ta ló forí ìgbàgì? Ta ló forí ìgbàgì? Irú kú tẹ́ di yẹn, ó yẹ kẹ́ jẹ́ kí n mọ̀ pé fẹ́ di irú kú yẹn, ó yẹ kẹ́ di irú kú yẹn kí n má mọ̀ sí i. Ẹ wo bí nígbà tí mo kọ́kọ́ rí wọn, èmi fẹ́ yìn wọ́n bọ̀ ni, èmi rò pé wọ́n fẹ́ wá jalè ni. Ẹ jẹ́ kí n má mọ̀ tá a fẹ́ ṣe irú ẹ̀wọ̀ ẹ̀jọ̀ torí Ọlọ́run ẹni ṣùpọ̀ ọ̀sán gan. Àwọn bọ̀dá tí bíi tán ga díẹ̀ yẹn, ẹsẹ̀ mo fẹ́ mú kúrò ní tèmi, kò ná mi ní nǹkan kan. Eléyìí tó dà pé àjọ fẹ́ wà dọ́gbadọ́gba apá yẹn mo fẹ́ mú kúrò.
Ẹ wò, ó dàárọ̀, kẹ́lẹ́ bá mi tilẹ̀kùn lẹ́yìn.
Ó dàárọ̀ àbí? Yes ma.
Ok, ó dàárọ̀.
Démọ́lá, látijọ́ yìí wà máa jẹ́ kóbìnrin kan máa gbé ẹ mọ́ra ẹ nígbà tó sọ fún ẹ wípé kó lọ wá nǹkan tó ṣe pàtàkì tó máa like, a precious something. Ìwọ náà kò yẹ kó ti mọ nǹkan tó yẹ kó ra ni. Ó yẹ kó ra nǹkan gidi fún un, fine wristwatch tó dáa, kó wá wá no earring, chain pẹ̀lú pendant, very simple something, kó wá kó ra fún un. Ṣé kúkú mọ̀ pé àwọn obìnrin fẹ́fẹ́ rí tìlà mọ́ ẹ́ ọkọ mi. Ìyẹn ló wá ń dára ẹ̀ láàmú sí i. Má jẹ́ kí yẹn wú ẹ lulẹ̀. Ṣó ti gbọ́ ọkọ mi? Lọ́ra kó gbé fún wọn náà, wá rí i pé àgbàdẹ appreciate ẹ. Yeah, má wọrí, wàá rówó fi ṣe lágbára Olúwa. Iná ò ní tánwó ẹ̀ ní tó máa fi ṣe gẹ́gẹ́ bí ọkọ lórí obìnrin, Ọlọ́run ò ní fi wọ́n ẹ̀. Ṣó ti gbọ́ ọkọ mi? Don't worry, I love you. Okay, kò ní nice day. Ó dáa, ṣe jẹ́jẹ́ o, ṣó gbọ́? Thank you, love. Love you. Thank you. Ah! Adé, dọ̀nù máa tó gbọ́n.
Good afternoon, ladies and gentlemen, and everybody on the seat. Our name was Ẹ̀yìnláàrò. Èyí ṣe lọ́jọ́ tòní, èmi ni ọ̀gá mi fa ìjókòó ilé lọ́wọ́ pé kí n anchor everything. Ṣó ti yé bẹ́ẹ̀ yẹn sìn? Ìṣe kó tó di pé everything bẹ̀rẹ̀ sí lọ, I will hereby sentence.
Ọkọ Ẹ̀yìnlárò, go straight to the point.
Mr. Okiki àti Prince Ọmọọba Adémọ́lá, ẹ kú jókòó. Ṣe rí alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ní wípé gbogbo ohun tó jọ mọ́ àwọ̀ láàrin ẹ̀yin méjèèjì, mo fẹ́ kó flash, mo fẹ́ kó flash. Alọ́ntìlọ́n, alọ́ntìlọ́n, ìtumọ̀ alọ́ntìlọ́n lédè olóyìnbó ni wípé kó parí. Alọ́ntìlọ́n, kó flash, kó pàfà. Ṣé ti bẹ́yẹn nísìn? Létòlétò ní gbogbo nǹkan. Ẹ gbàgbé ìjà. Ẹnìkan kọrin kọrin, ẹ gbàgbé òṣì. Ẹ̀yin náà ẹ gbàgbé ìjà. Ṣé ti yé yín? Ẹ jẹ́ kó lọ bẹ́ẹ̀. Now, ṣé wàá rí kókó bẹ́ẹ̀ ní ìsìn ni pé ṣé wàá rí ẹnikẹ́ni tí ọ̀gá mi bá já mọ́ lọ́wọ́, tí ọ̀gá mi yàn wípé òun lọ́kọ àwọn, kí ẹnì kejì kó gbà kádàrá, kó gbà kámú pé bọ́lọ́hún ṣe tó nìyẹn, ṣé ó ti tẹ́ ẹ̀yin lọ́rùn?
Yeah, sure.
Ọ gbọ́dọ̀ gbà náà ni, ó máa gbà.
Ẹ̀ẹ́n.
Ní báyìí, ẹ̀yin méjèèjì, nǹkan tí mo ní kẹ́ mú wá fún mi dà.
Mo ti ready.
Àwọ̀.
No, kì í ṣe ordinary àwọ̀. Ṣòtìrí àwọ̀ ilé yìí, wọ́n gbilẹ̀ ṣe ni. Ṣòtì ẹ̀ sìn, kò lè rí ní ibikíbi nílé ayé yìí ju eléyìí tí mo mú Dání lọ, àwọ̀ kìnìún ni wọ́n fi ṣe, ṣó ti yé? Because kìnìún ní olórí gbogbo ẹranko. Tí kìnìún bá bú nígbó tí gbó ti jù, ṣùgbọ́n kó máa pa lọ́lọ́ ni. Then ṣọ́ra, àwọn irin tó wà lára ẹ̀ kì í ṣe irin lásán. Àwọn baba ńlá wa tí wọ́n ń ṣiṣẹ́ wàkùsà láyé ìgbà yẹn, àwọn ni wọ́n wá idẹ yìí jáde. Idẹ yìí náà kò sírú ẹ̀ lẹ́yìn eléyìí, kò sí ìmíì, ṣó ti yẹn sìn? Bó ṣe wà yìí, ó precious sí mi gan. Ìdí nìyẹn tí mo ṣe wọ wípé tí mo bá ní kí n lọ ra gold, iléeṣẹ́ tó ti ń ṣe gold ó pọ̀ gan. Tí mo bá ní kí n ra diamond náà, iléeṣẹ́ tó ti ń ṣe yẹn náà pọ̀. Ṣùgbọ́n eléyìí, nǹkan tó wó lè ra ni, kò yẹ ó ṣe iyebíye sí mi. Ìdí nìyẹn tí mo ṣe ní kí n mú wá fún olólùfẹ́ mi.
Nice one.
No, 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 no. Original kí ni tó wà lọ́wọ́ ẹ̀yìn rẹ̀? Mi mọ bí tó ti rí fake tó ń dání. But this is the original.
Ẹ ọ̀gá.
Ẹ Ẹ sún sẹ́yìn, sẹ́yìn.
Kọ́kọ́ gba original yẹn náà.
Ẹ sún kọ̀ lẹ́gbẹ̀ẹ́.
Ọ̀gá mi ní kẹ́ sún sẹ́yìn. Ọ̀gá ní kẹ́ sún sẹ́yìn. Ẹ sún.
Oh, okay. Ọ̀rọ̀ yìí méjì ti wá yé mi báyìí. Aya gbọ́n, Ògúngbè náà gbọ́n. Ah, ẹ̀yin méjèèjì, ẹ fẹ́ máa mú mi ṣeré àbí? Mo ní kẹ́ ẹ mú nǹkan tí mo máa nífẹ̀ẹ́ sí wá fún mi. Ẹ wá lọ pàmò pọ̀, ẹ fẹ́ máa play mi, àbí? Okay o, níwọ̀n ìgbà tí ẹ ò ti mú nǹkan tí mo fẹ́ wá fún mi, láti òní lọ, mi ò fẹ́ rí ẹ̀yin méjèèjì wájú mọ́. Ó yá, ìta.
Ẹ wò, kọ́gá mi tó wí, ẹ̀yin méjèèjì ti gbọ́. Ṣó ti yín bẹ́ẹ̀ yẹn ní sẹ́yìn? Gbogbo àpọ́nlé tí mo máa ń fún yín, torí ọ̀gá mi ni mo ṣe ń fún yín lápọ́nlé. Ọ̀gá mi tí mo dẹ̀ ń torí ẹ̀ fún yín lápọ́nlé yẹn gangan, ọ̀gá mi yẹn ló ti dọ̀tí yín, ló ti yẹ̀yẹ́ yín yẹn. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ńlá báyìí. Ẹ bọ́ síta, mo lè misbehave, mo lè ṣìwà, mo lè ṣìyàn ọ̀nà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé ẹ ti parẹ́?
Get out! Ìta!
Ọ̀gá, ṣé kí n lajú? Tí n bá lajú, ẹni tí n bá bá díjú kò ríran, ẹni bá rí màá nà. Díjú díjú kò ríran, ẹni bá rí màá nà.
Kí làwọn boys ń fi mí?
Jọ̀wọ́, má bínú pé mo dá ẹ dúró. Nǹkan tí mo torí ẹ̀ pé kò ń ṣe nípa nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé ìsìn o, ìyẹn ò jẹ́ nǹkan kan sí mi, but nǹkan kan jọ mí lójú tí ò yé mi. Jọ, níbo ló ti rí kinní tó wà lọ́wọ́ ẹ̀?
What a question! Ibi tí mo ti rí, kí ni ẹni ṣe pẹ̀lú ẹ̀? Mo mú nǹkan wá láti fún ọmọ tí mi love, tí mo fẹ́ fẹ́, and now ó lọ ṣe ayédèrú ẹ̀, and you are asking me wípé bó mo ti rí.
Ẹ no, ètò àlọ́ mi ò kí ń ṣe ayédèrú. Nínú ìtàn tí mo gbọ́, bó ṣe wà yìí, kò síbi tẹ́tí lè ríra. Bó ṣe wà yìí, inú ẹbí mi nìkan ṣo ló wà, kò dẹ̀ sẹ́bí mi tó lè ní mọ́.
Please spare me the stories. Ẹbí ẹnìkan ló lè rí nǹkan tó wo lọ́wọ́ mi, kò síbi kan tó ti lè ní gbogbo ayé afẹ́ bí mi nìkan, and my mother gave it to me.
Jọ̀ọ́, má bínú, ṣé mo lè rí mọ́mí ẹ̀yìn?
Why tó ṣe fẹ́ rí màmí?
No, mo fẹ́ béèrè àwọn kankan lọ́wọ́ wọn nípa nǹkan tó wà lọ́wọ́ mi.
Mo fẹ́ rí mọ́ mi.
Ojú mi ò lè tàn mí jẹ. Jọ, ọmọ mi, kí lorúkọ ẹ?
Òkìkí Adé lórúkọ mi.
Òkìkí Adé kò sọkọ Àjàdí, ọmọọba onídò.
Bẹ́ẹ̀ ni mà.
Bàbá ẹ̀ ńkọ́?
Àwọn daddy mi ti kú ní nǹkan bí ọdún 2 sẹ́yìn ní abroad.
Ah! Àjíbádé ó lọ. Àjíbádé, ah, má ṣe o. Jọ, ìyá ẹ̀ ńkọ́?
Ẹ mi gbọ́njú mọ́ màmí láti kékeré ni a ti pínyà, and mo dẹ̀ bá daddy sọ nígbà gbogbo pé kàn jẹ́ kí n mọ̀ wọn, and wọ́n ní mo máa mọ màmí títí títí tí wọ́n fi kú ni.
Ìyáde, what is it?
Àbúrò ẹ̀ nìyí. Àbúrò ẹ̀ nìyí. You know that. Mo mọ̀ pé méjì ni.
Ṣé ẹ má bínú, ṣé ẹ̀yin ní Àdùnní ni?
Èmi ni. Èmi ni. Èmi ni mo bí ẹ. Èmi ni.
Ẹ jẹ́ má bínú màá.
Báwo ni mo ṣe fẹ́ gbàgbọ́ pé ẹ̀yin làdùnní tí dáàdi mi máa ń sọ?
Ìbàdí ọmọọlá.
Dáàdi, omi lẹ́fẹ̀ẹ́ lọ bù lẹ́yìn ní kíyàwó yín lọ bomi fún yín. Ẹ ṣe kan sẹ́.
Bó tilẹ̀ kó kéré jù báyìí lọ, àlejò làlejò ó mọ̀ jẹ́.
Ẹ ṣe dẹ̀.
Pẹ̀lẹ́. Ẹ̀lẹ́. Ó kan tiẹ̀ ti ń jẹ́.
Òkìkí Adé rẹ̀ sà.
Òkìkí Adé. Òun kọ́ la ṣe ìkómọ rẹ̀ gbẹ̀yìn ní bí ọdún 3 sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, ọkùnrin ti dé. Ẹ dàgbà, ẹ dògbó, yóò dáa fún yín.
Ẹ ṣe sà. Ẹ àbúrò yín tiẹ̀ yarí ni wọ́n ní mo gbọ́dọ̀ dé ọ̀dọ̀ yín kí n tó fi abúlé lẹ̀.
Olórí, ṣé kábíyèsí lọ́hùn náà ni ó jẹ́ kó wá yọjú sẹ́bí mọ́?
Ẹ wo ẹ dáàdi, àfi kẹ́ ẹ má bínú, ṣé mo gẹ́gẹ́ bí olórí àgbà, àwọn náà ni wọ́n ń tọ́jú ìlú náà ń tọ́jú ọba.
Yóò dáa, yóò dáa. Ọ̀dà ọ̀dà, kò burú. Ọlọ́run wò yìí.
Ẹ mi ò gbọ́dọ̀ má dé ọ̀dọ̀ yín ni. Ẹ ó láwọn ibì kan tèmi àti ẹ̀ náà ṣì gbọ́dọ̀ dé. Ẹ bóyá kẹ́ ẹ yọ̀ǹda wa sà.
O ti o tí mo ti rò pé ẹ bá mi ṣeré dìrọ̀lẹ́ ní àyín pé ẹ wá fẹ́ mọ́ ọ lọ. Ọ̀dà, kí mo wá fẹ́ fáwọn ọmọ mi báyìí o.
Ẹ má ṣe yọnu sà.
Irọ́, jẹ́ ń ṣe yọnu, jẹ́ ń ṣe yọnu, jẹ́ ń ṣe yọnu. Kò burú. Wo, ẹ lè mọyì rẹ̀ báyìí. Ọba ìlú èbó ni wọ́n ní kí n ṣe fún, àmọ́ wọ́n ṣèmíì fún wọn tí ò ní jọrú eléyìí rárá, torí bó ti wà yìí wọn ò lè ríru rẹ̀ lóde àgbáyé. Mo pilẹ̀ ṣe ni. Wò ó, awọ kìnìún ń mo fi ràn yìí. Ṣé o wá rí idẹ tí ń bẹ ní àárín rẹ̀ káàkiri? Kò síbi tí wọ́n ti lè rí. Wọ́n fi dá àwọn ọmọ tèmi lọ́lá, torí àwọn ọba lọ́la rè. Kọ́ tọ́jú rẹ̀ fún ọ dáadáa, tọ́jú rẹ̀ fún ọ.
Ẹ ṣé sà, ẹ ṣé gan sà, ẹ ṣé sà.
Ẹ bí wọ́n bá dàgbà, ẹ wọ́n mọ̀ túmọ̀ rẹ̀.
Tó túmọ̀ sí pé kò sí irú ẹ̀mí.
Ẹ lè rí.
Ẹ ṣe àdúgbò sà.
Yóò dáa.
Ẹ ṣe. Ọmọ náà bàbá ẹ kó débi.
Ọjọ́ ní kò ní sọnù.
Mo rò pé bàbá ẹ bàbá ẹ ló jẹ fọkàn, màá gbá ẹ lójú.
Jíbáyọ̀ ní.
Orí ẹ pé ṣá. Kí ni problem ẹ ná? O kó àwọn ọmọ orí adé, orí adé tí ò gbọdọ̀ sùn tàwọ̀ káwọn ọmọ tèmi wá sínú ilé. Ẹjọ́ ẹ̀kọ́ rárá o, ẹjọ́ ẹ̀kọ́.
Ẹ tí wọ́n fẹ́ ń lù tó ń dárin jò, tó bá dárin yẹn, ta ló máa bá gbé? Ìgbà tẹ́ ilé ìfẹ́ mi mọ́, ibi tí mo bá ṣàwà làwọn ọmọ mi máa wà.
Má bínú, tí n bá jẹ́ ẹ̀gbọ́n ẹ, wàdẹ́ gbà kí n fẹ́rù ẹ̀ àsìyàwó. Ìwọ tó lanu ẹ gbàgà tó ń sọ fáwọn, tó ń sọ, tó ń pè mí ní àwọn ìrankíran, ó ń pè àwọn ẹbí tèmi.
Ṣé bínú ló ń bí mi? Tínú bá lè bí kò sí nǹkan tí yóò lè sọ.
So Tinubu dẹ̀ ti bíyàn, tí yàn bá ti ṣì sọ, ó dẹ̀ kíyàn tún ṣìwì. Tí yàn bá dẹ̀ ti ṣìwì, kò yẹ láàrin àwọn èèyàn ló jẹ́ kán lé ẹ dànù.
Ọ ò lè kó àwọn ọmọ yẹn lọ o, ò lè kó wọn lọ ni mo sọ yẹn.
Ọ̀rọ̀ ẹ ti yé mi. Ṣó ti yẹn sìn? Ọ̀rọ̀ ẹ ti jọ́ tí mo ti fẹ́ ni mo mọ̀ pé mo ti ṣi ẹsẹ̀ gbé, mo ti ṣìyàwó fẹ́. Mi ò ní jojú mẹ́ràn torí pé àjọ bí wọn ni. Màá mélè, jẹ́ kí n mélè mọ́ yànda kan yòókù. Ó tiẹ̀ ti dáa. Ìfún ìyá tiẹ̀ ni wọ́n lọ jájẹ, kò sí wàhálà, kò tiẹ̀ Ọlọ́run ò ní fìyà jẹ. Ṣó ti yẹ? Ọlọ́run ò ní fi, Ọlọ́run á bá mi dá ẹ sí, ìwọ máa bọ̀. Kò sí wàhálà. Awọ ọ̀ṣọ́ náà rán ọmọ mi dà.
Àwọ̀ṣọ̀nà ó wà nílé.
Ok, ṣé wọn kọ́ àwọn ọmọ mi náà fún ní àwọ̀ ṣọ̀nà yẹn? Níbo ni àwọ̀ ṣọ̀nà wà?
Àwọ̀ṣọ̀nà wà nílé.
Ṣé inú ilé ló yẹ kí àwọ̀ ṣọ̀nà máa lọ mú fún mi?
Ẹ̀gbọ́n náà nìṣó.
Ó yá ní ìṣòkò, lọ mú fún mi. Àwọ̀ ṣọ̀nà wọ́n fáwọ̀ ṣọ̀nà sínú ilé.
This is absurd.
Títóbi rẹ̀ Olódùmarè, ìwọ ló yẹ kí gbogbo ayé máa fi ọpẹ́ fún.
Ọlọ́run o, dáadáa ló máa ń ṣe o, ó kì í ṣàbúrò. Kẹ́mi, ìyẹn ni pé Ọlọ́run ló fi ẹ́ ṣe sábàbí rẹ̀ láàárín ìwà àtàwọn ọmọ mi. Ẹ wo Òkìkí Adé tí mo ti ń wá látijọ́ yìí. Ọlọ́run sọ pé rere wa tún kù.
Ẹ wò, kò kí ń ṣe ọgbọ́n orí mi. Ó ní mo ṣe sọ fún pé kán lọ mú nǹkan tí mo béèrè lọ́wọ́ wọn wá. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ìfẹ́ àwọn méjèèjì ó ní kò jẹ́ kí ọkàn mi gbádùn. Nítorí ẹ̀ ni mo ṣe tọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run lọ. Ẹ ṣé gan ni sá, ẹ kú iṣẹ́ Olúwa. Olúwa túbọ̀ máa ṣagbára dọ̀tun. Ẹ sá, ṣebí nǹkan tẹ́ sáà ń sọ fún mi ni pé kò sí ọkọ mi náà àwọn méjèèjì.
Sista Kẹ́mi, a jẹ́ wípé ẹ fọkàn sí gbogbo nǹkan tí mò ń bá yín sọ nílé nìyẹn. A fi wọ̀n mí wípé kò sí ọkọ yín nínú àwọn ìránṣẹ́ méjèèjì. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, àwẹ̀ àti àdúrà tí mo yàn fún yín yẹn, àwọn psalm tí mo yàn fún yín yẹn, ẹ máa kà á, kẹ̀dẹ̀ máa gbàdúrà. Ó dá mi lójú wípé Ọlọ́run á túbọ̀ tàn ìmọ́lẹ̀ sí ohun tó fẹ́ ṣẹlẹ̀. Ẹ̀mí fi ń yé mi wípé Ọlọ́run fẹ́ lò yín láti tan ìmọ́lẹ̀ sí ohun tó ń ṣẹlẹ̀ kan tí ò yé mi, tí ò dẹ̀ yé yín. Ohun tí kẹsà ṣe ni pé ẹ tẹra mọ́ àdúrà. Àwẹ̀ tí mo dẹ̀ ní kẹ́ bẹ̀rẹ̀, kẹ́ bẹ̀rẹ̀. Ọlọ́run á ṣe ọ̀nà wa níre.
Àmín Jésù.
Àtòrí nǹkan ṣe nǹkan.
You see, this boy. Ǹjẹ́ ọmọ pé mi àti boy yìí a ṣe máa jà sí nǹkan yàtọ̀ sọ́rọ̀ olóbìnrin? How would I know that he's my brother?
Olúwa ṣe máa ń ṣiṣẹ́ nìyẹn, ṣe ríṣẹ́ òkìkí. Ṣé wàá rí báyìí? Ìwọ lọ́lọ́run fi ṣe sábàbí oríire láàárín àwọn ọmọ mi o. Kí láti wá ṣe? Kí láti gbọ́ pé obìnrin kan ṣoṣo afẹ́gun afábúrò?
Oh, no. Ṣeré, ó ti pẹ́ tí mi àti Òkìkí ti máa ń jà sí nǹkan. But eléyìí tá ń jà sí yìí, màá yọ̀ǹda kí Kẹ́misọ́lá àti Òkìkí máa fẹ́ra wọn. Kẹ́mi, you can go ahead with my brother.
Sorry, ẹ má bínú. Ẹ má ti sọ bẹ́ẹ̀. Ṣẹ̀rí, Ọlọ́run ọba ni ó yẹ kí gbogbo wa máa jọ dúpẹ́ fún, torí pé òun ló tún tún àrà tuntun dá nínú ayé wa. Ìgbà míì tí èèyàn bá wà láyé yìí, gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe láyé yìí ló yẹ kó máa fi tọlọ́run síwájú o. Torí pé ìgbà míì máa wà tó yẹ pé àwọn nǹkan tó máa ń wúyàn gbà mí kò kí wọn ẹlẹ́dàá ẹ̀. Ẹ wò bí ojú ọ̀rọ̀ ṣe rí sí. At the same time, ṣẹ̀rí, wọn ní ta bá sọ̀kò sọ́jà ń gbà mí, ara lé ẹni ló ń bà. Èmi ti ro àìmọye aburú sí ẹ̀gbọ́n mi nígbà tí àṣejọ máa ń léṣẹ́ mú káàkiri yẹn, láì mọ̀ pé ẹ̀gbọ́n mi ni wọ́n. Mi ò ṣe wọ́n láì dá o, mi ò padà ṣe nǹkan kan fún wọn. Ṣé ti gbọ́? Ṣé wàá rí nípa títí ìyàwó tí àjọ ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí? Ẹ̀gbọ́n, ẹ̀yin ni ẹ kọ́kọ́ kọnu ìfẹ́ sí arábìnrin. Ẹ wò bí, ẹ má yẹn ká bòpò lọ lérò. Kẹ́mi, látòní lọ, máa rí mi gẹ́gẹ́ bí bàbá ọkọ ẹ̀. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí ó pẹ́ nínú ilé wa dáadáa. Wàá fi inú ṣoyún, wàá fẹ́yìn gbọ́mọ.
Àmín, àmín.
Ẹ̀yà mo ti ka ìwé yìí, mo dẹ̀ rí i pé o kọ nǹkan tó mú ọpọlọ wá gan-an ni. Mo wo gbogbo àgbékalẹ̀ tó wà nínú ìwé yìí, inú èmi gan dùn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. O ṣe òkú iṣẹ́ ọpọlọ. Pàápàá ọ̀rọ̀ tó sọ pé ọ̀rọ̀ rẹ̀ sọ ń jọ́ sí tó dàbí ìsọkúsọ, òdodo ọ̀rọ̀ ni. Torí pé kò yẹ kó rí bẹ́ẹ̀ nígbà tí akẹ́kọ̀ọ́ bá ṣiṣẹ́ takuntakun tí wọ́n kọ project tí ìjọba wa, àwọn ìgbìmọ̀ ilé ẹ̀kọ́ gíga káàkiri tí wọn ò ṣàmúlò rẹ̀. Ṣó mọ̀ pé bí ìgbà pé èèyàn ń yín àgbàdo sẹ́yìn àpẹẹrẹ ni, tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wo àwọn orílẹ̀-èdè káàkiri. Ẹ rí i pé àwọn orílẹ̀-èdè kan, àwọn ló discover pé ó yẹ ká máa lo fóònù. Wọ́n kọ́ discover ó ní èyí tó ń lo síìmù kan, ńgbà tó yá ó di síìmù méjì.
Nígbà tó yá, wọ́n tún discover rẹ̀ pé ó yẹ kí fóònù kó tún ní tẹlifíṣàn nú, kó ní torchlight. Báwa náà bá ń ṣe bẹ́ẹ̀ ń bí, a rí i pé orílẹ̀-èdè wa yìí yóò túbọ̀ dáa jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n mo kí ẹ pé o kú iṣẹ́ takuntakun. Ṣé bí eléyìí tó ṣàkọ yìí ṣá, ṣé kò ní tako project rẹ?
Bẹ́ẹ̀ni sir, mo ti parí project mi báyìí.
Tí o bá ti disturb ẹ, a jẹ́ pé mo kí ẹ pé o kú oríire. Congratulations lẹ́ẹ̀kan sí iṣẹ́ takuntakun tó ṣe.
Àtòrí nǹkan ṣe nǹkan lọ́lúwa.
Ọlọ́run ẹ̀dẹ́, ẹ̀dẹ́ ní ọ̀rọ̀ rẹ̀.
Ẹ̀dẹ́ máa ní ọ̀rọ̀ rẹ̀ o. Onísábàbí rẹ̀ máa lọ́lúwa o.
Ọlọ́run ẹ̀dẹ́, ẹ̀dẹ́ ní ọ̀rọ̀ rẹ̀.
Ọ̀rọ̀ rẹ̀ àbẹ̀rẹ̀ ohun rere tó sọnù, ó wọlé wá mi rí wẹ́rẹ́. Ohun rere tó sọnù lọ́wọ́ mi, ó wọlé wá mi rí. Ẹ̀rọ ohun rere tó sọnù, ó wọlé wá mi rí wẹ́rẹ́. Ọjọ́ ayọ̀ tí mò ń retí, ó máa ti dé o. Ọjọ́ ayọ̀ mi ti dé o. Onísábàbí rẹ̀ máa níyẹn o, Olúwa. Àtòrí nǹkan ṣe nǹkan lọ lọ́hùn yéyé. Àtòrí nǹkan ṣe nǹkan lọ́lúwa.
Ọlọ́run ẹ̀dẹ́, ẹ̀dẹ́ ní ọ̀rọ̀ rẹ̀.
Ẹ̀dẹ́ máa ní ọ̀rọ̀ rẹ̀. Onísábàbí rẹ̀ máa lọ́lúwa. Kò sẹ́ni tó yẹ o bó ṣe mí rẹ̀.
Ọlọ́run ẹ̀dẹ́, ẹ̀dẹ́ ní ọ̀rọ̀ rẹ̀.
Ọ̀nà àrà ló ń gbà ṣiṣẹ́ o, ọ̀nà rẹ̀ kò sẹ́ni tó yé. Ọ̀nà àrà ló ń gbà ṣiṣẹ́. Ọ̀nà àrà ló ń gbà ṣiṣẹ́ rẹ̀ o, ọ̀nà rẹ̀ kò sẹ́ni tó yé. Ọ̀nà rẹ̀ kò má sẹ́ni tó yé. Sábàbí ni o máa ń fi gbogbo ìṣẹ̀lẹ̀ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ Ọlọ́run ẹ̀dẹ́ ẹ̀dẹ́